Media TV, your best online television lórí YouTube. Akíṣọlá Nurudeen Adékúnlé lórúkọ tí mò ń jẹ́. Àlàjì orúkọ ni wọ́n ń pè ní Mátàgbàmọ́lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ìwọ́dẹ pè mí ní Mr. Fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ máa jẹ́. Ìyẹn ni mo máa sọ pé mi lọ́mọ ọlọ́pẹ́ ní gbogbo ògbóró, tí mo dẹ̀ máa ń ṣàdúrà wípé ẹnu ọpẹ́ tèmi tí Ọlọ́run bá òkúkú ní jẹ́ kan. Program tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, special program ni o, àkànṣe ètò òun ní ètò yìí tó dẹ̀ dá lérí àwọn ètò kan tí mo ti ṣe sẹ́yìn, pàápàá jùlọ program tí mo pè ní Àgbẹ̀lọba. Ẹ̀yin tẹ́ bá ń follow mi látàyè Movistar, Movistar TV, títí tó fi dórí Kingston Media TV, èyí tó jẹ́ tèmi gangan. Àtòrí Movistar TV ni mo ti bẹ̀rẹ̀ program Àgbẹ̀lọba yìí, eléyìí tí ó sún mi dé ọ̀dọ̀ àwọn Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited tí wọ́n fi ìlú Ìbàdàn ṣe ibùjókòó. Báwo ni mo ṣe mọ̀ nípa àwọn Ìdó Ìbàdàn Cooperative? Àwọn Ìdó Ìbàdàn yìí, wọ́n ní ń ṣe pẹ̀lú èèkànkùgbù olóṣèlú tó ti filẹ̀ sasọ bora bíi tó ti filẹ̀ bora bí aṣọ. Ìyẹn bàbá tí orúkọ rẹ̀ tàn nígbà tó ń bẹ láyé, bàbá torúkọ rẹ̀ tó ń tàn nígbà tí ò sí láyé mọ́, bàbá tí mi ò sì lérò wípé ó ṣeé ṣe kí orúkọ ọrú wọn kó parẹ́ láyé, torí bàbá tá à ń sọ yìí, wọ́n ti kú, ó ti lé ní 30 ọdún sẹ́yìn, ó ń súnmọ́ 40 ọdún lọ díẹ̀díẹ̀. Síbẹ̀ orúkọ wọn ò parẹ́. Ta lẹni tí mò ń perí yẹn? Ògúnnágbòǹgbò nínú olóṣèlú tó láàmì, tó làkùn, tó làkà, tó wálé ayé, tó ráyé wá, bàbá olóògbé Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n ní ń ṣe pẹ̀lú àwọn ìlàjú Ìdó Ìbàdàn Cooperative tó bí Ìlàjú Gàrí Factory. Tá a bá ń sọ̀rọ̀ Ìlàjú Gàrí Factory, ó fẹ́ẹ̀ jẹ́ ọ̀kan nínú factory tó tóbi jù, bóyá kí n sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìwádìí mi ò bá kún tó, tàbí kí n sọ pé nílẹ̀ adúláwọ̀, ọ̀kan ní factory yẹn jẹ́ tí wọ́n dẹ̀ gbé kalẹ̀ sílùú Ìbàdàn. Ọ̀nà wo ni mo gbà mọ̀ nípa gàrí factory yìí? Mo ti wà lẹ́nu ẹ̀ láti ọdún 2020. Ṣàdédé ni mo gba ìpè lórí fóònù mi láti Atlanta, Georgia, nílùú Amẹ́ríkà. Bàtẹ́ni ẹ pè mí, wọ́n dárúkọ ara wọn, Ẹnjìnìà Charles Adégúnwà lórúkọ ẹni tí mò ń sọ yìí, lórúkọ bàbá yìí ń jẹ́. Wọ́n máa ń follow mi gan, wọ́n wà lára àwọn followers mi. Ó fẹ́ má sí program mi kankan tí bàbá yìí tí wọ́n kì í wò. Àwọn náà wá pè mí fún ìgbà àkọ́kọ́ rí láyé, wọ́n dẹ̀ gbé òṣùbà fún mi, wọ́n kí mi, wọ́n ṣàdúrà. Wọ́n láwọn rí bí ìfẹ́ ilẹ̀ Yorùbá ṣe jẹ mí lọ́kàn, àwọn rí bí ìdàgbàsókè ọmọ kóòtù òjire bó ṣe jẹ mí lọ́kàn, àwọn rí bí kí ìyà má jẹ ọmọ Yorùbá, ká níṣẹ́ lọ́wọ́, ká ṣiṣẹ́, ká lówó, àwọn rí bó ṣe jẹ mí lọ́kàn. Wọ́n ní àwọn rí wípé mo gbé ètò Àgbẹ̀lọba kalẹ̀, pé ibìkan dẹ̀ wá wà n'Ìbàdàn tí mo jókòó sí yẹn o, pé gàrí factory kan wà mẹ́ẹ̀ tí bàbá Awólọ́wọ̀ gbé síbẹ̀, ó dẹ̀ ń lọ bí 40 ọdún tí factory yẹn ò ti function mọ́. Á mo ní kí ló bí? Wọ́n láwọn náà ti wálé láti Amẹ́ríkà, àwọn ti ṣe wàhálà gan, kódà àwọn ó tásìkò kan táwọn ti fẹ́ tàn sí Nàìjíríà, táwọn ti fẹ́ dolòṣì, according to Engineer Charles Adegunwa. Ṣùgbọ́n inú àwọn ò bá dùn tọ́lọ́ ń bá lù ẹ́ láti lọ gbé ibẹ̀ yẹn dìde. Bí mo ṣe gbọ́rọ̀ yìí, mo bẹ́ lọ́hùn tí Àwọn wo ni màá bá pàdé? Àwọn wo ni la máa tẹ̀lẹ́sẹ̀ tá a fi máa débẹ̀? Àwọn làwọn máa fún mi lórúkọ àti phone number. Àwọn dẹ̀ máa send orúkọ tèmi àti phone number mi sí àwọn èèyàn yẹn. Báyìí ni wọ́n fún mi ní àwọn orúkọ tí mo fẹ́ kà síta yìí. Wọ́n fún mi ní Bàbá Lásùn Fátọ́lá Dàíró. Wọ́n fún mi ní Alhaji Isiaka Agboola. Wọ́n fún mi ní Alhaji Abdulrahman Oníkẹ́dé. Wọ́n fún mi ní orúkọ Mr. Rabiu Nurudeen Ọ̀làríwájú àti Ẹnjìnà Abdulrahman. Àwọn orúkọ yìí ni wọ́n fún mi pé àwọn èèyàn yìí ń kọ́, kájọ lọ pàdé. Gbogbo agbára tí Ọlọ́run bá fún mi. Wọ́n wá bá mi lóòótọ́ ní ọ́fíìsì tí mo wà nígbà yẹn ní Ìwó Road. Wọ́n gbé mọ́tò wa ní, ìyẹn Mr. Ọláríwájú Nurudeen Rabiu, Alhaji Isaka Agboola àti Ẹnjìnìà Rahman yẹn. Ṣùgbọ́n tí mò ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé bàbá yẹn ti ṣíwọ́ ọsẹ, ìyẹn Ẹnjìnìà Rahman yẹn tó mọ̀ nípa àwọn ẹ́ńjìn tó wà ní Ìlàjú, ìyẹn ní gàrí factory yẹn. Báyìí ni mo tẹ́rí síṣẹ́ yìí láì rotowó, láì bá wọn ṣàdéhùn ẹ pé báyìí, ṣùgbọ́n ní orúkọ kíni ṣe bẹ́ẹ̀ yàn ni bàbá Awólọ́wọ̀ tó ṣe wàhálà yìí. Nígbà tí ìwádìí mi tẹ̀síwájú, mo padà mọ̀ wípé bàbá Awólọ́wọ̀, ilé kan ṣoṣo tí bàbá Awólọ́wọ̀ ní nílùú Ìbàdàn, ìyẹn nílé tó wà lókè Àdó, ẹni tí ò bá mọ̀ bẹ̀. Inú ìwádìí mi nígbà tí mo tẹ̀síwájú, a rí pé bàbá Awólọ́wọ̀ fi ilé yẹn ya owó ní báǹkì láti lọ ra àwọn irinṣẹ́ wá nílùú UK tí wọ́n mount sí Ìlàjú village tí wọ́n ń pè ní Ìlàjú Gàrí Factory, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited. Bí mo ṣe mọ̀ wọ́n nìyẹn. Gbogbo document ibẹ̀ yẹn, Engineer Charles Adégúnwà, wọ́n ní kí n send email mi. Mo send email mi sí wọn, wọ́n forward ẹ̀ sí mi. Ó take mi tó almost 2 weeks, day and night mo fi ń study kìíní kí n lè mọ ibi tí màá bá wọlé. Àwọn bàbá yìí náà kó hard copies, wọ́n kó wá fún mi, mo study ẹ̀. Abẹ́ Ọlọ́run tí agbéra alọ́wọ́ bẹ̀. Fídíò àkọ́kọ́ tí mo ṣe lórí Ìlàjú Gàrí Factory, ìgbà tó jáde síta, òkìkí kan káàkiri àgbáláyé. Kò síbi tí ọmọ Yorùbá wà, kò síbi tí ọmọ Yorùbá wà lágbàáyé tí wọ́n ti pè mí tẹ àá so bàbá Awólọ́wọ̀ tó gbèrú ilé ìkalẹ̀, kí làwọn ìjọba ń wò? Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn wọ́n gbarata. Ká ní kì í ṣe COVID-19 ní ọdún 2020, gbogbo tí ń jọ ọmọ Yorùbá wọ́n fẹ́ sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìlú Ìbàdàn tó jólùlù ìpínlẹ̀ Ọ̀yọ́, láti wá lọ wo Ìlàjú Gàrí Factory bó ṣe ká wọn lára. Bẹ́ẹ̀ COVID-19 ò jẹ́. Síbẹ̀ náà, orílẹ̀-èdè tó ní kálukú wà, wọ́n kàn ṣáà ń pè ní. Ṣùgbọ́n nígbà tí mo gbé ìfọ̀rọ̀wánilẹ́nuwò mi, mo gbé dé ọ̀dọ̀ àkọ́bí bàbá Awólọ́wọ̀, ìyẹn màmá late Ọmọ́tọ́lá Olúbùnmi ní Awólọ́wọ̀, kí Ọlọ́run kó dẹ̀lẹ̀ fáwọn náà. Àwọn náà ti lọ báyìí. Màmá yìí, mo ṣe fídíò fáwọn náà, gbogbo ọmọ Yorùbá lórí. Àwọn ń sọnú ọ̀rọ̀ wọn wípé àwọn ò fẹ́ kí individual kankan kó involve, torí àwọn ti ṣe tó jẹ́ pé ó bu àwọn lọ́wọ́. Ìdí nìyí tí wọ́n máa ń sọ nínú fídíò yẹn pé ìjọba làwọn kò fẹ́ kó ṣe. Ṣùgbọ́n nígbà tọ́lọ́ máa ṣá mi sọ̀rọ̀, ìyẹn ni mo padà gbọ́ létà wípé olórí Afẹ́nifẹ́re, bàbá Ayọ̀ Adébánjọ, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá bàbá wa, wọ́n ní wọ́n rí fídíò yẹn. Láti bẹ̀ lọ, mi ò mọ bí connection yẹn ṣe jẹ́. Wọ́n ní wọ́n pe Governor Ṣèyí Mákindé, wọ́n pe àwọn Ìdó Ìbàdàn Cooperative, wọ́n ní kí wọ́n lọ meet governor. Wọ́n lọ meet governor. Ẹ jẹ́ kí n gé kúrú. Ọlọ́run gbàkóso, Governor Ṣèyí Mákindé, wọ́n dìde sí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Factory, wọ́n dẹ̀ ṣe dáadáa.
Mo tún repeat ẹ̀, Governor Ṣèyí Mákindé, lórí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Factory, mo fọlọ́run búra, wọn ṣe dáadáa. Àmọ́ kí ló padà ṣẹlẹ̀ lórí Ìlàjú Gàrí Factory? Ó yá. Governor Ṣèyí Mákindé, wọ́n ṣe dáadáa. Ìrìn àjò yìí náà ni a rìn títí tí mo fi mọ Kábíyèsí Ọba Gbọ́lágadé Múrítàlá Babalọ́lá, Kábíyèsí Onídò tìlú Ìdó, kábíyèsí bàbá. Àwọn náà jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n gbé Ìlàjú Gàrí Factory dúró. Inú ìfọ̀rọ̀wérọ̀, ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tí mo ṣe fún ọba Onídò, ẹ fi rí mọ̀ wípé kábíyèsí Onídò gangan, wọ́n nípa tí wọ́n kó lórí Ìlàjú Gàrí Factory. Ìfọwọ́sowọ́pọ̀ kábíyèsí yìí àti gómìnà Ṣèyí Mákindé, ó padà sèsore lórí Ìlàjú Gàrí Factory, lẹ́yìn tí gómìnà ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù láti fi gbé Gàrí Factory, láti fi gbé dìde kó lè jẹ́ àǹfààní fún gbogbo ọmọ kóòtù òjire, ọmọ Odùduwà. Ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2021 òun ni wọ́n ṣí Ìlàjú Gàrí Factory padà. Gbogbo ayé lórí. Kò sí ọmọ Yorùbá kan tó fẹ́ rere fúnlẹ̀ Yorùbá tínú rẹ̀ ò dùn. Kò sí ọmọ Yorùbá kankan, àtọkùnrin àtobìnrin, tí ò ṣàdúrà fún Governor Ṣèyí Mákindé. Mi ti sọ̀rọ̀ introduction lílé. Kí ló wá padà ṣẹlẹ̀ lórí Ìlàjú Gàrí Factory láti ọjọ́ 9 oṣù kẹfà ọdún tó kọjá? Ǹjẹ́ Ìlàjú Gàrí Factory, ǹjọ́ tiẹ̀ function ládùúrú mílíọ̀nù tí wọ́n ná síbẹ̀? Tí ò bá wá function, táàrí gàrí Ìlàjú nígboro, kí ló fà á? Kí ló bí? Owó tí gómìnà gbé kalẹ̀ tí wọ́n lọ ná sí factory yìí, wọ́n náà ó yọ àwọn irinṣẹ́ ìṣiṣẹ́, wọ́n ṣe gàrí jáde ńbẹ, wọ́n gbé jáde fáwọn èèyàn kí wọ́n fi yẹ̀ wò. Kò wá kú kí iṣẹ́ ó bẹ̀rẹ̀ níbẹ̀. Ọdún kan ló fẹ́ pé, nǹkan kan ò bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí nǹkan kan ò fi bẹ̀rẹ̀? Kí ló bí tíṣẹ́ ò fi lọ́m̀bẹ̀? Kí ló ṣẹlẹ̀ lórí Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited? Níbo lọ̀rọ̀ dé dúró? Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pátápátá lórí Ìlàjú Gàrí Factory, bó ti rí òun ni mò ń mú bọ̀ lẹ́yìn ọ̀sọ́kà yìí, mò ń mú bọ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń rò wípé mọ́tàgbàmọ́lẹ̀ gẹ́gẹ́ bí presenter tọ́lọ́run lò ń bẹ̀ yẹn, pẹ̀lú tẹ́ ẹ gbọ́, pàápàá jùlọ lọ́jọ́ tí wọ́n ṣí, tẹ́ ẹ gbọ́ pé wọ́n gbé 7.5 million fún àwọn Ìdó Ìbàdàn Cooperative. Lóòótọ́ lẹ́mọ̀ wò wípé kò sí bí mi ò ṣe ní rí jẹ́ mbẹ̀. Lóòótọ́ lẹ́mọ̀ wò pé wọ́n ti gbowó fóun náà. Ṣùgbọ́n mò ń fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ bá mi share fídíò yìí. Mátàgbàmọ́lẹ̀ ò gba ₦1 o. Mátàgbàmọ́lẹ̀ ò gba owó o. Ntí màá jẹ́ lọ́jọ́ iwájú ó ṣe pàtàkì sí mi ju tí màá jẹ léni lọ. Àmọ́ mo gbọ́dọ̀ fún yín lábọ̀ bó ṣe ń lọ. Nínú fídíò mi tó bá máa jáde, ẹ wàá gbọ́ àbọ̀ lẹ́kùnrẹ́rẹ́, kí ló ṣẹlẹ̀ gan, kí ló bí tíṣẹ́ òfin lọ. Ṣùgbọ́n Mátàgbàmọ́lẹ̀ ò gba owó. Mi ì gba owó lọ́wọ́ àwọn Ìlàjú Ìdó Ìbàdàn Cooperative. Mo ṣe wàhálà yẹn ní orúkọ ilẹ̀ Yorùbá. Mo ṣe wàhálà yẹn, Ọlọ́run lò mí, torí ká má pa wá ní ẹni Ọlọ́run ò bá lò. Presenter pọ̀ bí mo ṣe máa ń sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti gbé tó wọn wá sórí rédíò kan rí kó tó di pé àwọn bàbá yẹn wọ́n sá fún mi. Àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ padà gbọ́.